Ẹ̀dájọ́ ọjọ́ ń sì pé ọ̀pọ̀ ènìyàn ló dájọ́ sọ́nà tọ́jọ́ tí wọ́n dá ẹ̀ kò pé bá wọn. Ìyá àsìrá rẹ̀ dà, mọ̀mọ́ dà, ẹ sì tún wá jòkó àlàjá ẹ̀ ń sẹ̀mí. Èló la fi dúpẹ́? Ẹ sí 1,000 ìdọ́pẹ́ mi. Ọlọ́run bàbá sí, Ọlọ́run bàbá sí. Ìyá ẹ̀ tún bóyá ọpẹ́ wa, ọpẹ́ ìdùnnú àwa nù jẹ́ ọpẹ́ wa. Àwọn olótẹ̀lé yín wa wọ́n ti dé. Ọlọ́run bàbá wa, ìyá kùdùsì tún dìde. Ọpẹ́ wa, ọpẹ́ ìdùnnú, ọpẹ́ wa, ọpẹ́ ìdùnnú. Gbogbo ẹni tẹ́ bá wọn dúpẹ́, ọpẹ́ òní tán lẹ́yìn, kò ní tán láhàn yín, kò ní tán lára yín. Àwọn ọmọ tí inú wa rí bẹ́ẹ̀ ti fẹ́. La hawla wala quwwata. Ọpẹ́ yẹ wá Ọlọ́run wa dúpẹ́. Bàbá Kùdùs, ọpẹ́ yẹ yín Ọlọ́run ẹ dúpẹ́. Ìyá Kùdùs, ọpẹ́ yẹ yín Ọlọ́run ẹ mọ̀ mi. Ọpẹ́ yẹ yín Ọlọ́run. Mo fẹ́ òwe ọkọ̀ yóò náà yín lówó ni. Ẹni tí ò dúpẹ́ ara ẹ̀ ló wà ọpẹ́ yẹ. Ẹnu ọpẹ́ yín ò ní kan, kò ní bàjẹ́. Ẹ wà jèrè àwọn yìí. Wọn ò ní fi ń ṣẹlẹ̀ omi jọ dáadáa. La hawla wala quwwata. Ẹ̀yin ọmọ ní kíní ẹ̀yin náà máa bọ̀, ẹ wá dúpẹ́ fúnra ẹ wá dúpẹ́. Ẹ bọ́ bí iná ẹ lẹ mú fìlà wípé àtẹ̀ lọlé àná. Ẹgbẹ́ náà tóbi. Ṣẹ̀rí ṣẹ̀rí àṣìṣì dà. Ẹ̀ ìlú ẹ̀ lẹ́fẹ̀ẹ́ fi dúpẹ́ káwọn yìí tó bá yín dúpẹ́. Ìlú ẹ̀ lẹ́fẹ̀ẹ́ fi dúpẹ́ ṣé ń chájì yín? Ẹ má jẹ́ ẹnjìníà gbọ́, ẹ fún mi 10 10. Mélòó la yẹ o? December la wà yìí. Ó yá, ẹ mú wa, ẹ mú wa, ẹ mú wa, ẹ mú wa. Ó yá, ó yá, ó yá. Láàyè mọ̀ sí báyìí ilé àná o. Tó àfáàwà Abdulkudus olóńdúpẹ́ ọlọ́mọsàgbọ̀pẹ́ rẹ̀. Ọba tó ní kọ́gà yín ó yàn nù ayé ọlọ́njẹ́ inú yẹn. Ọ̀gá yín ńlá ọlọ́njẹ́ ẹ̀ là. Ọ̀gá yín lu ọlọ́njẹ́ inú òlu. Àwọn èèyàn bá wá tí ó bá dúpẹ́. Ó bẹ́ẹ̀ nìkan tí ó bá dúpẹ́.
Alódún fẹ́ bá Dúpẹ́.
Kó lẹ́ ṣe wá sí báyìí. Ẹ bá dúpẹ́, ẹ bá Kudus dúpẹ́. Àwa kan sá mọ̀mí, àwa kan sá sọlọ́run ọba. Àwa kan sá sọlọ́run ọba. Ọba tí ò dójú àdúrà tí wá. Ọba tí ò já ṣe tí ó wọ̀rọ̀ wá o. Àwa kan sá Ọlọ́run ní jẹ́ yàyàkuyà. Ẹ ní dàdàkuyà, ẹ wà yẹn dúró ayé. Ọlásìkò wọn jọ. Gbogbo ẹ tẹ́ bá wọn dúpẹ́ ọmọ tí lórí rẹ̀ ti fẹ́ la hawla wala quwwata. Àfáà tó wọ́n lọ ìtìdè. Àwọn ya owó ọpẹ́ rẹ̀ òfin lè lọ, ta ló tẹ̀lé ọ wá? Ọpẹ́ wa, ọpẹ́ ìdùnnú, Ọlọ́run bá wa nù jẹ́ máa bọ̀. Ọpẹ́ ìdùnnú. Ẹ tí a bá ní ẹdúpẹ́ lé mọ iye yìí tẹ́ ẹ ṣe, ẹni ọmọ rẹ bá dáràn sáàsì ní káàsó yẹ. Ibi tí wọ́n ti gbé ẹ̀bẹ̀ tí wọ́n ti gbé ní ọlọ́mú yẹ báyìí, àwọn àmọ́ wa ná ọba tí ò bá ṣe bí àbá yín dúpẹ́. Gbogbo yẹn ọmọ yẹn ò ní dé sáàsì o. La hawla wala quwwata. Ọlọ́run jẹ́ lábàríkà, ẹ̀ sì sórí rẹ̀. Ọ̀gá yín lẹ́yìn náà la hawla wala quwwata. Abala yìí tó kẹ́yìn lọ́dọ̀ àwọn aláàfáà okùn méjì. Mo fẹ́ sọ̀rọ̀ ṣókí, mo dẹ̀ fẹ́ ṣàdúrà fún ọmọ yẹn lábàá máa lọ. Á wà bọ́ síbi bàbá wa Aláàjì wa, Aláàjì ni wọ́n. Ẹ bá ń gbọ́dọ̀ tóbi. Ẹnjìníà ni wọ́n. Ìmáàmù ni wọ́n. Láàrọ̀ ṣáfì, ẹ dákun ìdìdí káwọn yóò tún rí i. Àlálà ilá ìlà.
Ìlàlá àlálà ìlà ìlà ìlà.
Ẹ fàtẹ́wọ́lẹ̀ bá ń kọrin, ẹ fi kí Ọlọ́run fún wọn. Àlálà ilá ìlà.
Ìlàlá.
Àlálà ilá ìlà ìlàlá. Ẹ sọ pé Allahu Akbar. Bàbá wa ẹnjìníà, iwájú lẹ́ẹ̀ máa lọ. Ẹ ní rẹ́yìn. Eléyìí ká kọ̀ọ̀kan tí bá ní ẹ̀kẹ́ ìgbò mọ́ yẹ. Àmọ́ bá tó ṣe tó kó ṣe ṣe iná ilẹ̀ bá yín dúpẹ́, iléeṣẹ́ yín ò ní jóná. Ẹ̀yin náà ò ní kánjú kú. Ẹ̀ ní rí wàhálà lórí ara yín, lórí ìyàwó, lórí ọmọ, lórí ẹbí, bẹ́ẹ̀ lọ́lọ́run sì fún yín. Ọlásìkò wájú. Ẹ bá ń ṣe amínà. Amínà. Iná àti ẹ̀rọ ẹnjìníà jókòó. Inna a'tainaka al-kawthar fasalli li rabbika wanhar inna shani'aka. Gbogbo nǹkan ní máa lọ sábàbí. Alájì wa Muhammadu Saheed, ìgbà tá a jókòó lọ́fíìsì àwọn ọ̀gá tá à ń sọ̀rọ̀, wọ́n láwọn ni wọ́n ṣe sábàbí ọmọ yẹn jókòó. Ẹ bá wọn gàgà jókòó. Ẹ jókòó kí n máa wò yín bíbáyìí. Kí wọ́n bàbá yín rojọ́ mẹ́rin. Wọ́n láwọn ni wọ́n ṣe sábàbí tálẹ̀ yín ṣe.
Àwọn méjèèjì.
Àwọn méjèèjì ẹ̀yin nu Ọlọ́run, àwọn tí inú orí bẹ́ẹ̀ ti fẹ́. Ẹ ní dààmú nínú ayé ẹ̀sìn ní wàhálà, yóò máa ṣe dáadáa fún yín. La hawla wala quwwata. Bàbá wa tó bí Sheriff, mo bá yín dúpẹ́. Bàbá Azeez, mo bá yín dúpẹ́. Bàbá Abdulkudus àtẹ̀yìnmọ̀, mo kí ẹ kú sí Olúwa o. Ọlọ́run jẹ́ jèrè wọn. Ṣùgbọ́n tí mo fẹ́ sọ fún àwọn ọmọ ìmọ̀ ọkọ fẹ́ bá sọ̀rọ̀ kó tó di pé màá wá sọ̀rọ̀ tí ẹ̀ ń ṣe freedom lẹ́nu nìyẹn o.
Ẹ dìde, ẹ méjèèjì. Ìbéèrè tí mo bá ń bi yín, ẹ máa mọ̀. Mo ti kí Ọlọ́run, mo ti kí Ànábì, àwa náà nǹkan torí àsìkò ni. Ṣé ẹ ti mọ sẹ́tà bẹ́ẹ̀ mọ sẹ́tàn? Ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ bí.
Èyí Mi ò àti mọ̀ tán.
Gbólóhùn kan. Àfà, ṣé ẹ ti mọ sẹ́tà bẹ́ẹ̀ ti mọ sẹ́tàn? Ẹ̀hẹ́n, ntẹ́ ẹ sọ súnmọ́ bí. Ntẹ́ ẹ sọ ni pé ẹnjìnìá alárò kọ́ yín ní nǹkan kan.
Ah, wọ́n kọ́ wa o.
Ẹ́ so ntẹ́ ẹ sọ ni pé tọ́wọ́n ní kẹ́ wá Chicago, kẹ́ wá tú fún ẹ́ńjìnì ẹ lé lọ.
Alhamdulilayi lágbára.
Ẹ̀hẹ́n, ṣé ẹ náà lè lọ? Ẹ wá ń lọ nú ayé ni o, ẹ ní lọ lékú lọ́wọ́, ẹ ní lọ láìsàn lọ́wọ́. Inú mi dùn pé kọ́fà kìíní. Tẹ bá délé tí gbogbo nǹkan bá die down, ẹ lọ wá sí tí má bá yín ṣe, ẹ lọ gbé kẹ máa yiri ẹ wò. Tẹ bá fi ṣe àkọmọ̀nà inú ayé, bọ́gà yín ṣe là inú làbẹ́. Kí mo wí? Kí mo sọ fún yín? Ẹ má gbàgbé nǹkan mẹ́rin. Kí mo wí?
Nǹkan mẹ́rin.
Nǹkan alákọ̀ọ́kọ́ ni pé bẹ́ẹ̀ ṣe lọ́nà ayé, má gbàgbé Ọlọ́run. Àdánwò táwọn ọmọ òbí ní láyé nìyẹn. Àfọlọ́n kọ́ àwọn ọmọ wa mọ́. Sẹ́yìn kírun abẹ́ kírun? Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ Ọlọ́run fi rọ̀ yín lọ́rùn. Mi ò rẹ́dí àti bu yín nígbà ẹ̀ bá kírun. Ọ̀pọ̀lọpọ̀ lé lónìí, ìyá ń kí ọmọ, ìyá ń kí bàbá òkì, bàbá ń kí ìyá òkì. Ibo mímẹ́ àwọn méjèèjì òkì, ibo mímẹ́ àwọn méjèèjì ń kí àwọn ọmọ òkì. Ẹjẹ́ alọ́lọ́run lẹ́yìn Ọlọ́run kò sí nǹkan kan, ẹ̀tọ́ ló kù mẹ́. Ẹ lọ di Ọlọ́run mú. Kí mo wí? Bẹ́ẹ̀ bá fi gbogbo ayé ìkàwé tó bá gba professorship lọ́nà 10, ìjọba fọwọ́ bọ́jú tí mo bá sún lọ́wọ́ yóò wọ́ Ọlọ́run kan. Ẹ má fọlọ́run lẹ́ o. Nínú tí mo gbà lára ọ̀gá wọn ni, ah, bàbá yìí fẹ́ràn Ọlọ́run púpọ̀. Kí mo wí? Àáfàá ni wọ́n tàbá ẹni tó kọ́lé tó kọ́ mọ́ṣáláṣí síbẹ̀. Àwọn ni wọ́n mú mọ́ṣáláṣí wọn. Ní tí mo sọ yìí, wọ́n tún wá gba àáfàá tuntun kọ́ mọ́ kéwú mẹ́. Ẹgbọ́n náà tóbi. Ọ̀gá yóò fọ́ lọ́run lẹ̀. Àbíjọ́ tẹ̀ tí mo ọ̀gá yín iṣẹ́ ibú òlóran yín lóru. Lórí àwọn pàdé òun aago 12 káwọn wá wẹ̀ mí báyìí rí. Láyé.
Àbí ká wá lọ tún jẹnẹrétọ̀ jí ló.
Tẹ́ ẹ bá dé, tá a bá pín sọ́dọ̀ ẹnjìníà, a bá pín sí, a bá pín sílé wọn. Kùránì la fẹ́ sà. Kí la fẹ́ sà? Kùránì àti ìdàlẹ́ la máa sà. Bàbá wa ẹnjìníà, Ọlọ́run ṣe àbí òṣè?
Alhamdulilayi.
Ọlọ́run ní jí ó bàjẹ́. Tí wọ́n bá pàdé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lónìí, kì í ṣe fáàrí láfàkàrà ní wàlá kí wọ́n tí wọ́n bá pàdé ọlọ́mọ kí ọlá ni. Ó ṣe rí mo sọ fún yín yẹn. Ẹ̀yin náà wá jẹ ọ̀gá yín, ẹ mọ́ Ọlọ́run, ẹ di Ọlọ́run mẹ́rù. Kí ni mo wí? Ẹni tí yóò bá ti lọ́lọ́run òfìfo ni o. Tẹ́yìn bá kírun tẹ́lẹ̀, ẹ máa kírun látàsìkò yín lọ. Tẹ́ bá tí wọ́n ń ṣe lọ́run, ẹ wàá fi nǹkan kan kún. Kí nìkan náà? Ẹ máa bí Ọlọ́run. Barista ọ̀run re, ó ní bí kinní kan bá rú mi lójú, máa ṣàlùwàlá, máa yá ṣe kí ni?
Máa ṣàlùwàlá.
Máa gbé lọ́wọ́ tó láyé. Ọ̀sẹ̀ kẹfà ní ẹnjìníà, mo rò pé one Friday yìí ní kẹwàá wo mọ́ṣáláṣí tẹ́jọ́ tẹ́ pilẹ̀ rẹ̀. Ọ̀sẹ̀ kẹfà ní tí mo ti ń sọ̀rọ̀ pàtàkì àdúrà bí yẹn bóòlù mùsùlùmí ṣe bẹ́ẹ̀ lọ́hùn. Wọ́n fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀. Ọlọ́run ọba mi, Ọlọ́run ọba rẹ̀, ẹnì kó máa ṣe bẹ́ẹ̀ tó lòun lọ́lọ́run, àjọ lọ́lọ́run ni ọba mi, ọba gbogbo wa. Ẹnì kan lọ́lọ́run jù ọ lọ, ẹni tí ń halẹ̀ mọ́ ẹ, wọ́n èsì fàdúrà halẹ̀ mọ́ ẹ̀, wọ́n èfi kóyàn láyà jẹ. Bó o bá ṣe mọ́ Ọlọ́run sí ló fi gbádùn ẹ̀. Àkọ́kọ́ ni pé tó bá ti ń kírun tó ń bẹ lọ́hùn, ọkàn rẹ̀ ó balẹ̀ ju tẹ̀gbẹ́ rẹ lọ. Ẹ lọ lọ́lọ́run wò. Kí mo wí? Ẹlẹ́ẹ̀kejì, ẹ wo ẹ̀yìn àwọn olówó àmbẹ̀, ẹ wò wọ́n dáadáa. Náwó sí dáàdì rẹ̀, mọ́mì nǹkan, ìwọ náà náwó sí wọn, àwọn òbí yín dọwọ́ yín o. Kí mo wí? Kíní kan pa àwọn afá ẹlẹ́kún lẹ́nì, á fi ẹkún èyí ò fi tọ́mọ, tọ́mọ bá tún wá jẹ́yàn tí ó tún wá jẹ́rẹ̀ náà, á tún máa wá sákìbí Ọlọ́run gbà wá. Kí ló dé? Àìfọlọ́run kọ́ àwọn ọmọ ibi tí ń bá jáde nìyẹn. Sẹ́ńjìníà mi, àbẹ́mi àbẹ́bà ẹlẹ́ni kó wọn ìyàwó kan wọ́n aṣọ tí màá ṣe fún ìyá mi, àbí sẹ̀sẹ̀ máa gba yọ̀ǹda lọ́dọ̀ ìyá mi kí n tó ṣe tó yẹ kí n ṣe lọ, kò rí bẹ́ẹ̀. Àbáwọn òbí, ẹ tọ́jú àwọn òbí yín o. Kí mo wí? Ẹ ṣe kí ni? Ẹ ṣe dáadáa sí wọn, ẹ wò wọn dáadáa. Ṣe ẹ rádùn àti wọn bá ṣe fún yín tó bá ti mọ́tọ̀ ga yìí, ẹ jẹ ẹ̀nu ayé. Ẹni ọ̀rọ̀ rẹ bá ń dàrú, ẹni kó padà sọ́dọ̀ àwọn òbí ẹ̀. Gbogbo ẹnu mo fi sọ. Tí ìyá rẹ bá ń bẹ láyé lọ, ntí mo wá dùn mí ni pé lẹ́nìí àdáwò ta kàn ní pé ó wà máa lọ bìkan wà sọ pé ìyá rẹ là jẹ́, ó yẹ kó báàlù kó máa jó ni. Ìyá rẹ ní í ṣe ọ́, kó òun ó ṣe mí pé mi ju kára tó ṣe mí lọ. Wọ́n ní ìyá rẹ là jẹ́, máa gbàlù kó máa jó pé mo sóríire.
Ìyá mi kí ó tó jẹ.
Ìyá tó bí ọ tó rí ọ tó fi dàbá ìnà yóò wá padà sọ́dọ̀ rẹ. Màmá, wọ́n ní mo sẹ́yìn, kí ni mo ṣe fún yín? Ẹ foríjì mi. Wá dì mọ́ lẹ́sẹ̀ kó wọn wá sunkún, yóò lé ọ jáde. Sẹ́lẹ̀ kejì, sẹ́lẹ̀ kẹta, mo fọba tó ní mísẹ̀rì yóò yọ́nú sí ẹ. Àwọn gbogbo tó ń tojú bọ̀ tani kò máa nà yá rẹ kó lọ́wọ́ pankẹ́rẹ́ wọn, ẹ jọ sórí burúkú pọ̀ ni. Yes, gbogbo ẹ tí bá ti sọ wọn pé bàbá rẹ, ìyá rẹ lọ́tà rẹ, ń tàn fẹ́ ba tiẹ̀ jẹ́ tí ó kọjá àtúnṣe. Ẹ tọ́jú àwọn òbí yín. Ó di mélòó? Ó di mélòó? Ìyá yẹn tọ́jú àwọn mọ̀lẹ́bí yín náà, tọ́jú. Ó di mélòó? Ẹnjìníà dìde. Ẹ má bínú, mo yan ilé ẹnu iṣẹ́ tẹ́ bẹ̀rù tí ẹ máa báyìí rí bóòlù ló ṣe jẹ́ sí. Mo fẹ́ ṣèdánwò fún yín. Èní ẹ máa qualify èso olùkọ́ yín. Èní bàbá yín ẹlẹ́ẹ̀kejì aṣíwájú yín dáadáa. Ṣé ẹ rí àwọn ṣẹ́sì kan bẹ lára bàbá yìí tèmi kọ́ àwọn gan òmò mò ń sọ wájú wọn lẹ́nu. Tẹ́ bá ti ní tí wọ́n ní Ẹ débi tẹ́ ẹ lọ láyé. Alájì nǹkan lójú yín rí o. Ẹ̀yin náà wà lọ mú bàbá yín ó níbẹ̀, ọ̀gá yín níbẹ̀rù Ọlọ́run, ẹ ṣe lérí. Ah, Alájì níbẹ̀rù Ọlọ́run. Èyí sábà gáǹdì sí àwọn àyàfi kó lódodo, kó jẹ́ ni Ọlọ́run. Ẹnjìnlẹ̀ ìmú kàmọ́ kan tọ́rọ̀ bá sì ti rí ní òwúrò tó bá wá ṣe bẹ́ẹ̀, tó bá fẹ́ lọ́ máa lọ́nu sẹ́wọ̀n àjọ máa lọ. Tí Alájì bá bá ìjà, tẹ́ bá jọ jà, tẹ́ bá jọ jà, tó bá rọjò ẹ̀ lè jàre. Ẹ̀yin náà níbẹ̀rù Ọlọ́run. Kẹ́ tó saburú, ẹ̀rù nu Ọlọ́run. Kẹ́ tó ṣe dáadáa, ẹ̀rù nu Ọlọ́run. Méjèèjì ló lẹ́sàn. Ẹlẹ́ẹ̀kejì, ọ̀gá yín lẹ́mìí rẹ̀ lẹ̀. Kí mo wí? Ẹni tí ò bá méjì ẹjọ́ pẹ̀ntínà, ẹni tí ò bá mọ̀ wọn lókùtẹ́ bá rí wọn, ẹni mọ̀ pé ẹ lọ lẹ́mìí rẹ̀ lẹ̀, ẹ má gapá. Kí mo wí? Ẹ sọ̀rọ̀ sókè, ẹ má gapá. Yóò bá ní ìgbéraga ni kíni? Wọ́n tún wá sọ pé ìgbéraga ni sí mi, òun ní bẹ̀rẹ̀ parun. Ẹ má fi bàbá yìí lẹ̀, ẹ nídìí ẹ tẹ́ fi kúrò láyé, ẹ nídìí ẹ wàláì bó ṣe rí mo sọ fún yẹn. Bí àwọn ta kí olórí àwọn afáwa ni àfi wọn lẹ̀, àfọmọ wọn lẹ̀, àfọmọ wọn lẹ̀, tó rà nílò wọn. Ǹjẹ́ bá fẹ́ gbaṣẹ́ Ọlọ́run níjẹ́ rí wàhálà, tó bá fẹ́ yíwọ́ ọ̀gá mo ti fọwọ́ bọ́jú ẹ̀ ń bò ló ti jẹ́ jájọ wò. Ní ti méjèèjì lẹ fi nídìí ọ̀gá, méjèèjì ni. Bí ọ̀gá ìṣe àtẹ̀yìn bá fara tí ó lè là lára ẹ̀, mo fi gbogbo ẹnu sọ bẹ́ẹ̀. Wọ́n ní wọ́n pè mí síṣẹ́ kẹfẹ́ tí mi ráyè, ìwọ máa lọ bẹ́ẹ̀ ń tiẹ̀, gọ́ọ̀mẹ̀ntì ló fún mi. Ibi àrìmọ́ náà nìyẹn. The next thing tẹ́lẹ̀ gbogbo yóò máa ṣe sìn, yóò máa ṣe sọ̀ra. Bẹ̀tẹ̀ tó bá ti ṣe kọ́ńkínẹ́ tó ga, tọ́gà rẹ̀ ń gbé mọ́tò bọ̀, tí ń bímù tó náà ń bímù ọ̀gá rẹ̀, aha, wàhálà wà. Kí mo wí? Àwọn kan ṣe bẹ́ẹ̀, ọ̀gá wọn bá ti bọ̀, wọ́n máa dìmù ọ̀gá wọn máa dìmù náà máa dìmù. Kí ló yẹ kán ṣe? Car park. Ẹ má ní gbéraga o. Ó di mélòó tí mo kà fún yín? Ẹlẹ́ẹ̀kẹta, ẹ lọ ní tìjú. Ẹlẹ́ẹ̀kẹrin, ẹ lọ ní tìjú. Kí mo wí? Ẹ lọ ní tìjú. Ẹlẹ́ẹ̀kẹrin, ẹ lọ lọ́mọlúwàbí. Nínú tó gbé ọ̀gá yín ga tèmi mọ̀, ọ̀gá yín lódodo. Ẹnjìnìá sọ fún mi pé sẹ́ ẹ̀rẹ́njìnì eléyìí 500,000 ni, kò dín. Eléyìí 300,000 ni, kò dín. Eléyìí 200,000 ni. Bó bá ti bó ṣe rí lẹ́bàá yẹn. Ibi tí mo sọ, ẹ lọ lódodo. Ẹni bá ti lódodo ń diṣẹ́ yóò tètè gòkè. Kí mo ní yóò ṣe? Ẹ dá mi lóhùn. Ọlọ́run jẹ́ gòkè, Ọlọ́run jẹ́ lálùbáríkà, Ọlọ́run jẹ́ sóríire, ọlásìkò iwájú Ọlọ́run. Mo wá fẹ́ kẹ́ ẹ fi epo yín méjèèjì ẹ fi kúnlẹ̀. Gbogbo bí tẹ́ ẹ bá ti ṣe ọ̀gá yín kó forí jì yín, ó yẹ kúnlẹ̀. Ẹ faṣọ yẹn lẹ́ra tó má kà sọ sókè. Kúnlẹ̀ bẹ́ẹ̀. Èmi ń já yín sí ni gbogbo orin ọ̀nà làwọn rìn inú ayé, gbogbo ọ̀nà láàrin. Gbogbo ẹ̀ ló sì pé wa. Akéwú ó pé wa. Akàwé débi à ń kàwé ó pé wa. Akọ́sí ọwọ́ gbogbo ẹ̀ ló pé wa. Bá a ṣe ṣe ọmọlúwàbí la fi kún un. Kí mo sọ fún yín? Ó yá, kí lorúkọ rẹ? Ó yá, sọ pé èmi Abdulaziz. Alhaji, gbogbo tí máa fi sẹ̀yẹ foríjì mi.
Gbogbo tí bá fi sẹ̀yìn kẹ́ foríjì.
Wí lẹ́ẹ̀kan sí.
Èmi Abdulaziz, gbogbo tí bá fi sẹ̀yìn kẹ́ foríjì mi.
Wí lẹ́ẹ̀kan sí.
Èmi Abdulaziz, gbogbo tí bá fi sẹ̀yìn kẹ́ foríjì mi.
Ó yá, ìwọ náà wí tiẹ̀.
Èmi Abdulkudus, gbogbo nǹkan tí máa fi ṣẹ̀yìn kẹ́ foríjì mi.
Wí lẹ́ẹ̀kan sí.
Èmi Abdulkudus, gbogbo nǹkan tí máa fi ṣẹ̀yìn kẹ́ foríjì mi sọ.
Wí lẹ́ẹ̀kan sí.
Èmi Abdulkudus, gbogbo nǹkan tí máa fi
Ọ̀gá, ẹ sọ sí tí wọ́n sọ.
Ọlọ́run lọ́ba aláforíjì, Ọlọ́run foríjì gbogbo wa.
Allah, ẹ máa wí lẹ́ẹ̀kan sí.
Ọlọ́run lọ́ba aláforíjì, Ọlọ́run foríjì gbogbo wa.
Ẹ wá bá ń síìlì ẹ̀.
Ọlọ́run lọ́ba aláforíjì, Ọlọ́run foríjì gbogbo wa.
Ẹ wá bá ń sọ pé Ọlọ́run jẹun lálùbáríkà.
Ọlọ́run jẹ́ lálùbáríkà.
Bí mo ti dé ni bàbá yìí pè mí pé ìmọ̀ ẹ̀ bá ń sọ fọ́lọ́run àwọn ọmọ yìí kọ́ mọ́ bójú mi jẹ́, kọ́lọ́run sí wọn lọ́mọ lálùbáríkà, Ọlọ́run sí lọ́mọ lálùbáríkà. Ọ̀gá yín láwọn ti forí jìn ṣẹ́ẹ̀ ní sẹ́sẹ̀ mí mọ́ kò sí bẹ́ẹ̀ yóò ṣe ní jẹ́ tí n bá bí mọ́mì yẹn ń ṣe àwọn tí wọ́n dá gbogbo alẹ́ lẹ́sẹ̀ kírímínà gbogbo wa. Ẹ jókòó. Ọlọ́run jẹ́ lálùbáríkà, Ọlọ́run jẹ́ sóríire, ọlásìkò wájú Ọlọ́run, la hawla wala quwwata. Bàbá Abdulaziz àti màmá wọn, ẹ dìde dúró. Èyí tó jábala tí kí n tó jókòó kí n tó ṣàdúrà fún wọn. Ẹ̀yin náà dìde bàbá, ẹ méjì mo fẹ́ kókó ọjọ́ ti lọ. Ẹ dákun, àwọn ọmọ yẹn mú fi wọ́n lẹ́nu ayé o. Wọ́n ti táyé dágbé ṣùgbọ́n ìtọ́nà dárin. Kí ni mo wí? Yóò bá ní owó tí kíní kan bá rí, ẹ má jù wọ́n lẹ́nu gbogbo nǹkan, ẹ má mọ́nítọ̀ wọn. Èyí tí mo bá fi kún fún yín, ẹ má ba ẹgbẹ́kẹ́gbẹ́ rí o. Kí mo ọ̀rọ̀ àwọn tí mo máa sọ̀rọ̀? Kí mo ní kí ẹ má ṣe? Níjọ́ tẹ̀ tí bá bàbá yìí rìn jẹ́ ti ṣiṣẹ́, ǹjẹ́ ẹ ráwọn èèyàn kan àdàmọ̀dì kan? Ẹ dákun, ẹ máa mọ́nítọ̀ wọn. Kí mo fẹ́ wí? Ẹ máa mọ́nítọ̀ wọn. Iṣẹ́ tí wọ́n ń ṣe, ilé tí wọ́n gbé, alábàárìn wọn, ìyàwó tí wọ́n fẹ́, ẹ máa mọ́nítọ̀ wọn. Tábà mọ̀mọ́ kan wá, ẹ jẹ́ bá ń pè sí. Tẹ́ ẹ bá ti ṣìyàwó fẹ́, ó dáràn. Tẹ́ ẹ bá ti sọkọ ní, ó dáràn. Níjọ́ tó máa bá ti mú ìyàwó rẹ̀ wá, ẹ ti bọ́nú ayé. Níjọ́ tó bá ti mọ́ta yín wá, wàhálà dé o. Ẹ máa mọ́nítọ̀ ọmọ tí ayé bí ní ọmọ tí wò ní bíbí kúbi o. Ibi tí wọ́n bá ti ń lọ, alájẹ, ẹ máa mọ́nítọ̀ wọn. Kódà tó bá ti ń ṣe, bá ti gbó, tó bá ti rí báyìí, máa da alájọ. Ilẹ̀ kan wà ní fámìlì wa tó fẹ́ ta o. Ibi títí bẹ̀rẹ̀ nu. Ẹ má jẹ́ wọn fi fàájì bẹ̀rẹ̀ o. Pàtí mélòó lẹ tẹ̀lé bàbá yín lọ tẹ gbówó tẹ̀lé títí náà ó fẹ́lẹ́rẹ́? Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ẹ jọ torí tọ́lá, ẹ mọ mọ́nítọ̀ àwọn ọmọ yìí. Àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ẹ máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Kí mo wí?
Mo ní kẹ́ ẹ ṣe ibikíbi tẹ́ bá dé, tẹ́ bá dé, máa tọrọ Ọlọ́run àwọn tèmi náà dọ́wọ́ rẹ o, jẹ́ wọ́n yàn, jẹ́ wọ́n yanjú, kò jù bá náà lọ. Ẹ̀yin náà máa wá ṣe dáadáa sọmọ ọlọ́mọ káwọn ọmọ tí inú lè gba dáadáa nú ayé, kò jù báyìí náà lọ. Ẹ jókòó bí yẹn ṣe jẹ́ nìyẹn. Tó àwọn ọmọ wa yìí, Ọlọ́run kó tó di pé mi ò jókòó, àdúrà la fẹ́ ṣe fún ọ. Ọlọ́run jẹ́ lálùbáríkà, Ọlọ́run jẹ́ àlùbáríkà, Ọlọ́run jẹ́ ẹsẹ̀ àlùbáríkà, Ọlọ́run jẹ́ ẹlò àlùbáríkà.
Ẹ bá wa
Tí wọ́n bá ń sọ pé má bátúlù bàràkàtì, orísun àlùbáríkà, ọ̀gá yìí ní jẹ́ bẹ́ẹ̀ o. Gbogbo tẹ̀yàn ṣe nú ayé, Ọlọ́run ti fi wọn ṣe nírọ̀rùn. Wọ́n sì ti jókòó ìkí mọ́ fáwọn sínú ìní ìlú tí wọn ò dénú ayé ò tó nǹkan. Kí ni mo wí? Ìlú tí wọn ò dénú ayé ò tó nǹkan. Níbi iṣẹ́ yìí náà ni o. Tí pòfẹ́sọ̀ bá dọ́dọ̀ wọn, yóò kà wọ́n pọ́ìntì. Ah, Ọlọ́run ó ṣàánú ẹni yìí. Ẹ dákun, ẹ̀yin náà ẹ tó jẹ́jẹ́. Ọlọ́run jẹ́ lálùbáríkà, Ọlọ́run jẹ́ sóríire, ọlásìkò wájú Ọlọ́run. Dákun jẹ́ sóríire, ẹ tẹ́wọ́. Dákun jẹ́ sóríire, kí Kùdùsí ó sóríire, Kásìsì ó sóríire, wàlá nàbí Muhammadu. Dákun jẹ́ Ọlọ́run jẹ́ sóríire, Ọlọ́run jẹ́ àlùbáríkà. Ẹ ní rí wàhálà nù sẹ́yìn o, ẹ ní rí dààmú níbi iṣẹ́ yẹn, ẹ ní rí kúwe o, ẹ ní rẹ́wọ̀n he o, ẹ ní rí wàhálà. Iṣẹ́ tó ti parí, Ọlọ́run bá ń gbé fún yín. Ọlásìkò wájú Ọlọ́run bàbá mi ṣàánú yín. Ọlá Fàtíà àlùbáríkà. Alhamdulillahi rabbil alamina ara amani arahimi maliki yaumidini iyyaka na'budu wa iyyaka nasta'inu ihdina siratal mustaqima sirata ladhina an'amta alayhim gairil magalubi alayhim walalalina walalalina walalalina. Mo wá ṣàdúrà fún gbogbo ìtẹ́ wa nínú ẹbí, ará, ọ̀rẹ́, ojúlùmọ̀, alábàágbé, táwọn ọmọ tiwa náà rí bá ti fẹ́. Ọlọ́run jẹ́ mọ́jẹ̀ wọn yàyàkuyà, mọ́jẹ̀ wọn dàdàkudà, wọn lásìkò wájú Ọlọ́run. Gbogbo ohun tí a bí lọkùnrin àtòbìnrin wọn, àní gbogbo tí a bí lóbìnrin àtọkùnrin wọn, Ọlọ́run kò sí wọn lárídùnnú ọmọ rí, Ọlọ́run kò sí wọn lárídùnnú ọmọ rí. Atahiyatulillah, azakiyatulillah, atọ́yibatu salawatulillah. Assalamu alayka ayyuha nabi wa rahmatullahi wa barakatuh. Assalamu alayna wa ala ibadillahi salihin. Lẹ́ẹ̀kan sí ẹnjìnà láàrọ̀, ọlọ́mọ fi yín lẹ́wọ̀. Iléeṣẹ́ ẹ má jòjó náà o. Ẹ̀mí gígùn, àláfíà ara, ìfọ̀kànbalẹ̀, àlékún àwọn ọmọ sábà sí fún yín. Àwọn obìnrin wà láì má jẹ́ gbàsókú lọ́wọ́ wọn. Wọ́n fi ń pa lẹ́kùn fẹ́ iná pa wọn lẹ́kùn. Bá àwọn tí inú rí bẹ́ẹ̀ ti fẹ́. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Gbogbo ẹ̀gbọ́n kan lọ́njẹ́ abalẹ̀ láyọ̀. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wa salamu ala al-mursalin walhamdulillahi. Sallu ala nabiyil karim.
Àdúgbò fọlọ́ ẹ kò sí nǹkan mímọ́ lẹ́yìn àdúrà, àdúrà náà ló kàn. Wọ́n ti ṣe fún wa ní ti ìlànà mùsùlùmí, tọ́lọ́run dẹ̀ ti gbé lé wa lọ́wọ́, tọ́lọ́run ní gbà lọ́wọ́ wa. Ẹ bá ń ṣàmì.